Hi, this is Atishka. I'm here to do the HF Academy training and I'll be doing the Stamina training.
mix.
Thank you very much.
I know well. I know where at all. Ẹ̀yẹ gbọ́n mi gbé mi lọ sáró kọ́ lọ ṣe brain check up fún mi ni. Àkàrà òyìnbó. Tó bá wẹ̀ kó fi gàrí mu, tó bá dẹ̀ wẹ̀ ó lè fi búrẹ́dì jẹ.
Ta ló máa jàkàrà jọ bá mi nawọ́ sókè? Ẹrúkú nínú kaná ẹ bá mi yọ wọ́n sókè. Ọmọdé ìdá lọ bá mi tọ́ná sókè. Àwọn tó lè dá mi mú ẹ sọ fún wọn pé kọ́ sókè. Tí bá ti fẹ́ lákàrà kó sáré wá gba búrẹ́dì sí. Tí kò bá dẹ̀ ti yọ ẹ o lè tún wá gba díẹ̀ sí. I'm just tryna be there for people I can be there for. Àwọn kan wà lókè but we hoping for their damn for. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa àwọn tápẹ́ níjọba. Ẹlòmíì máa máa dádé kiri láìdẹ̀ tí ìjọba. Gbogbo kíní yẹn ó máa ń jẹ́ kí n máa tí nǹkan. Ìgbà mi yóò máa ṣe mí bíi pé kí lọ́ọ́ máa jí nǹkan. Tí bá fi báírò kówó jẹ, wọ́n máa pè mí chief. Tí bá fi bọ̀ kówó jẹ, wọ́n máa pè mí thief. Nǹkan tí kò yé mi ni pé kí ni difference àbí kí ni ìyàtọ̀ láàrin prince àti princess. Mo tají, mo wake up lọ́wọ́ nínú bathtub. Mo ń take shower mi lọ́wọ́, mo dẹ̀ tún make up. Sọ fún room service fún mi lálọ́ mọ́ pẹ̀lú break up. Ó ṣáà mọ̀ tí n bá ti ń lọ, mo máa pay up.
This is Zeno, yeah. Ọládìjí ti ya wèrè o, eh? You are a mad photographer. Àṣírí.
Yeah, Jeezy. Man, everybody know this nigga is free, man. A lot deeps, gaps, nigga.
Ẹni tí ó ní irú ẹni kò lè mọ iye ẹni. Ẹni tó dẹ̀ ní poultry ò lè mọ iye ẹyin. All these rap rappers are only trying to be relevant. Ṣùgbọ́n tá a bá dénú gbó wọn máa sá lọ tó bá relevant. Àlọ́ birthday girl kan tí dáàdi ẹ̀ máa ṣiṣẹ́ ní bank. A ní tó bá fún wa lóúnjẹ máa pàgọ́ lórí celebrant. Wọ́n ní kí la fẹ́ jẹ, a sọ pé anything eatable. Na so the man vex tell us say make we go eatable. We no chop throughout that day. Wọ́n tún lé wa jáde. Wọ́n ní tẹ́ bá mọ̀ pé wọ́n bí ire kẹjẹ́ ká tún pàdé. Àti gbájú àti fọ́rùn la jẹ́ pàṣẹpàṣẹ. Ọlọ́ ibi tá gbà lọ lọ́jọ́ yẹn kọ́ la tún jáde. Látijọ́ yẹn báyìí ni mo ti kọ́ gan. Tó bá ní ká lọ pàtí máa ní mi ò lọ́ọ̀bì kankan. Kàkà kí wá jẹni tó máa sọ fún pé sẹ́lẹ̀ ń tán. Ó pè mí kí wà nínú yàrá kí máa gbọ́ selection. Ọmọ Jesus alpha na. Really? Alpha. We go blow. Gbàgbé wèrè. It's really funny, every rapper wanna sing now. You dey form hardcore, my friend, go and sit down. You do it for the market or you doing it for your pocket? Money dey come out your pocket, but money no dey come your pocket. Olúwa fún mi lówó, kò dẹ̀ tún fún mi lọ́gbọ́n sí. Ọmọ tí mo fún lóyún, mo sọ fún kó jẹ́ ká dọ́gbọ́n sí. Ọlọ́run sí mo bá ti máa ra Cerelac, wọ́n bá ti máa pè mí náà ní bàbá Jẹ́lílà. Nǹkan mi tí kò ní làwọn